على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. زمرتي أهلي ونفسي لك من دون المراهي. زمرتي أنت مرادي في الصباح والمساء. أنت قد أحسنت صنعا لترى دون الأناهي. أنت فخري في الأنام في أمامي وورائي. لك لك دوما يكون شاكرا لك في العطاء. وجزاك الله عني زمرتي خير الجزاء. دائما أرجو من الله بالنبي بديع دياهي فضله والعون منه لك من دون انتهاء. واغفرن لأبواديا يوسف رب البهائي ثم ديكو فاعف عنه خالقي رب السماء. صل سلم على النبي محمد وآله آل الهدايا وصحبه الطيبين وآله آل الهدايا وصحبه الطيبين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد
الله عليه وسلم.
نور الدارين وروح الكونين ووارث الثقلين وإمام الحرمين الشريفين وعلى آله وأصحابه وسلم.
كفى شرفا أني بك أعرف.
Ẹ jẹ́ ayọ̀bá Nabi Muhammad.
فما أنا تهنو علي وتعتف.
Àbá Agége la wà.
أمرت جهاتي في هواك ولا
Ilé wa la wà, Agége, Agége gangan.
سواك وما لي أنت ما شئت مصرف.
Máa bá tó lè yí mi.
الله.
Ibi tí wọ́n gbé ìmọ̀ sí bẹ̀rù. Illallah.
فزد في مكاني حيث شئت فإنه
Agége yìí láṣáká anáhu ẹ̀kúnlé àlìjẹ́nà ni.
مالك المتصرف.
Ibi tí Ṣàkàdàmù sùn, ẹ̀gbẹ́ àlìjẹ́nà sẹ́rí àlìjẹ́nà ni ọgbà rẹ̀ rèé. Gbogbo Agége yìí kó o lè fi ṣe hàn kan. Ó súnmọ́ bóyá kí ìdáná tó ají ní ibi ló wà.
ومثل الأولى من يموت صبابة.
Ibi tí wọ́n gbé ìmọ̀ sí, wọ́n gbé bàbá mọ̀ sí, wọ́n gbé ìyá mọ̀ ká, àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbogbo ayé ìmọ̀ Agége ló sùn.
ومثلك أولى من يهن ويسعف.
Allah.
أيا من له الحسن الذي بار الورى.
Ọjà lọlé, wọ́n yìí sábà máa rí tàbá àìkì, àìkíyà ìrìn rúmù.
Agége ń bẹ̀ wọ́n lọ sunkún síbẹ̀.
وإذا ما فهي إلى
Máa bá tó lè ilmi ibi tí màá sọ̀ sí gangan gangan gan tó fi ń pe ìmọ̀ ní ìmọ̀ Agége ni.
أزل إليك والمنازل ترددي
Ádámà Ádámà alíyá lórí.
عليه
Ádámà Ádámà alíyá lórí. Ádámà Ádámà alíyá lórí.
آدم آدم علي علي آدم آدم علي علي
Ádámà Ádámà alíyá lórí.
علي
Yusufu Yusufu alíyá gbá.
أزاجي
Kamali kamali aliyadabi.
آدم آدم علي علي يوسف يوسف علي أداجي كمالي كمالي علي أدبي
Adama Adama.
علي علي
Yusufu Yusufu
علي أداجي
Kamali kamali aliyadabi.
آدم آدم علي علي يوسف يوسف علي أداجي كمالي كمالي علي أدبي
Sasali sambo asolati.
Tolati
Sasali yusambo asolati.
Ṣazali Yusambo Asolati. Ṣazali Yusambo Asolati.
Sasali yusambo.
Asolati.
Sasali yusambo.
Asolati. Ṣazali Yusambo Asolati. Ṣazali Yusambo Asolati.
Mo fẹ́ yóò kí Sheikh Adam ni
Rahimahullahu ta'ala.
tí a wà ní gbangba lé wọn tí a bá wà gẹ́gẹ́ gbogbo nǹkan ní ma kíyàn bàlágà wọn máa kí ọkẹ́ so wà dáadáa ẹ̀hẹ́ máa ń tí kí ló máa sọ pé sálàáfíà ni lọ́ní wà ọ̀kan máa kọ́ máa kí ọkẹ́ wà nù ọgbà o.
أوزت جمالا ليس في الخلق مثله
Àwa Ọlọ́run bọ̀ wá lórí nìkan.
دائما قلبي
Ọlọ́run bọ̀ wá lórí nìkan. Wàláyé ọmọ lórí mọ̀ kéwú mọ́ kò nídìí kò síbi tó ń sọ pé ẹ jòkó lẹ́nu àti ní àwọn tí wọ́n ti bá wa ṣe gbogbo ṣáájú wàláyé wà sẹ́ni náà tó mórí bọ́ lọ́wọ́ wa tó bá bọ́ lọ́wọ́ wa ń bí ó pọ̀ lọ́wọ́ mẹ́wọ̀ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ọmọ kéwù lórí ni wọn. Tí wọ́n bá jọ máa kéwù wa àfa rẹ yóò ké ọ̀rọ̀ wa àfa rẹ yóò ké ọ̀rọ̀ wa mọ́sàgídí o kásì rẹ̀ máa tú.
أوزت جمالا ليس في الخلق مثله
Bẹ́ẹ̀ni.
به دائما قلبي يهيم ويشغف.
Mọ̀lánà Sẹ́wù Sásàlì.
أدام الله حياته.
Ah, bàbá Àlífà. No. Anta sásìlì nafsu.
أكرمكم الله الكريم.
Ó lágbára gan. Ẹ̀yẹ kọ́ òní dájọ́ tẹ̀kọ́rú bàbá tó jókòó yìí. Àbíkó tó lórí ikú èyí. Nǹkan yọ kan tó so tọ́lọ̀ ń fi jẹ́sẹ̀ sásì. Wọ́n kájú tètè lọ. Wọ́n á bù wá níbi. Wọ́n wà nínú bàbá yìí ni wọ́n kọ́ ló gbógun tì. Gbogbo wa lábàá ọjà á pa ọ́ tútù ni. Ẹ bá lẹ́yìn tí wọ́n ń sọ̀tẹ̀ rú yín. Káàrí o, ẹ wá wà náà tó wà ń bẹ̀. Ará àtàyè sọ̀tẹ̀ rú wọn. Ara yín náà ni máa ń jẹ.
Ò rí rẹ̀ rí o. Ajágbé jọ́tà ìjọ tí ẹkún ṣẹlẹ̀ o. Tá à ń sunkún yẹn, ẹkún ló lò sùn. Tabarẹ́ ni tí ń bá ń gbẹ́rú yín lẹ́sẹ̀. Tó bá yára ilé àbí ará àdúgbò, ẹkún tó sún jò ní ẹkún rọ ni.
Mùnáfíkì.
Wàláì. Ọlọ́run ti fi yín dùn wá nú. Náyú sáádà fi ìdàrú mímọ́.
Náyọ̀ sáàdà fi dàrú mímọ́.
Fọ́ọ̀sì bá bàdà bùsà ùnà yìí mọ́.
Fọ́sibà bàdàrú sábù nàìmá.
Fọ́ọ̀sì bá bàdà bùsà àlìbáṣù bàdà bùsà ùnà yìí mọ́.
Fọ́sibà bàdàrú sábù nàìmá.
Fọ́sọ̀dáka nàṣírù fíìmà kọ́là.
فصدق النذير فيما قال.
Ràhẹ́tù ṣàmùsà yẹtìlú wà nùjúmọ́.
رأيت
Ràhẹ́tù ṣàmùsà yẹtìlú wà nùjúmọ́.
رأيت رأيت الشمس تتلو النجوم.
Náyú ọjọ́ tí wọ́n kú fọ̀ fún gbogbo ayé pé ṣòṣà sì ti pàṣẹ lọ gbogbo wa sunkún. Ẹni tó forí rìn lára nàmú ló pọ̀. Ìjọ náà kí ni pa wá lẹ́kún? Síbi pé àárí wọn mọ́ ni a tún wá rí wọn ní padà. Ní ẹni tí èyí ṣe ti ẹ̀rọ mi, èyí jẹ̀kúrẹ́ ní o. Rárá o, jẹ̀kúrẹ́ ní kọ́ o. Kọ̀nfàmù àfà. Ẹ̀ náyú sáádà fi ìdàrú mímọ́.
نايو زاد في الدار مما.
Nù fatia náà. Àyè sunkún náà yá doma náà ìtúfọ̀ kùnú. Wọ́n á lọ mú mímù wá síbi náyù. Tábà àdọ́fà mímù sára yáwù kí ni ó di nàyímù.
نايو زاد في الدار مما.
Wọ́n dáhùn iná sufi yìí wọ̀ lọ.
Allah.
Ẹni táwọn ń sufi ń pè ní dáàrú Ọlọ́run ni. Wọ́n fi ní látàlúmù dára ẹ má bu dáàrú o. Lẹ́yìn dára wọ̀ láàbù. Sáàdà láwù tààlà mímà fi tilka alikẹ́lì. Alẹ́ ti tukọ̀ lu yàrá bi náàyè. Náàyù wà sáàdà dáàrú fi ìmímà. Dáàrú sáàdà mímù síbi náàyù tó ń pè ní ìtúfọ̀. Ó wá di nàyímù ìdẹ́kùn.
نايو زاد في الدار مما.
Nígbà tí dáàrú fi mímù kún náàyù tó di nàyímù fáàsì bá bàdàbù sáwù nàyímà.
فاصبا بعده سابو نعيما.
Fáàsì bá nàyímà bàdàbù sáwù. Nígbà tí a ti sunkún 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 sunkún, Ọlọ́run wa mú dẹ́kun wá fún wa. Sẹ́rù dẹ́kun eléyìí lè yóò tún máa á dà. Mọ́nà á dà khalifatana wa huwa aduwwullah.
Allah.
Èèyàn kan ò ní dájú ọ̀tá kan yín, ọ̀tá lọ́ọ̀ni. Ṣé kí lè fún wọlé kejì ni? Kò ní dáa fún ọ. Ilé tí wọ́n ní kí nínú kọ́ níjọ́ òní, ṣebí ní kùlá mẹ́rin yẹtí mẹ́rin fílmù ẹ̀dúnlẹ́tì náà ni. Ẹni tí wọ́n ní sùnmíyà wàlíyù wàlíyàn li'annahu yatawalla ibadata rabbihi wala yakillu amra rabbihi ila ghayrihi. Ìtàbí ń pe wòlíì ní wòlíì li'annahu yatawalla ibadata rabbihi. Yìí máa ń fúnra rẹ̀ sí lọ́hùn ni, kì í fi ẹ̀sìn rẹ̀ lòmíì. Ọlọ́run wà á mójútó ọ̀rọ̀ tiẹ̀ ní ọlọ́bìnrin inna wali iya Allahu aw inna wali iya Allaha alladhi nazzala al-kitaba wa huwa yatawalla as-salihin.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àlàbí. Ọlọ́run àgàbọ̀. Owó bàbá làgbàjì ó. Lọ́gbà fọ́ta láti fọwọ́ láwọ́. Àlàbí.
Àti sunkún sẹ́yìn, àgọ́ sunkún mọ́ o.
Àgbẹ̀dọ̀ sunkún mọ́ àti sunkún sẹ́yìn.
Àgọ́ sunkún mọ́ o. Wọ́n á bá àsìkò tí mo ń ṣiṣẹ́ mi mu, táìmù tí mo wà lẹ́nu iṣẹ́ mi gangan mo wà yìí. Tàtàtà mo wá bí. Ẹ gẹ́ẹ̀tì ni. Yóò sáwádà o. Táìmù tí mo ń lò ìyá mi ni o. Tàbá ṣe àgbẹ̀ ni o.
Wala dalina. Àmín. Wala dalina. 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 Àmín.
Àgọ́ tún mọ́jọ́ kú tí mọ́.
Àmín.
Ọ̀dà òní Ọlọ́run ńlá láti pààyàn méje léra wọn. Alibátò lè wúlá yóò kú. Sálíyà yóò kú. Sálísà yóò kú. Ó lè ka méje. Kí bàbá mi àgbà Mudirul Markaz.
أدام الله حياته.
OON.
حبيب الملايين.
Ee, mo láti mùdírù dákú ni o. Dákú ni o. Dákú dákú yẹn yẹn. Mi ò ṣeré o. Wọ́n láì mi ò ṣeré o. Ẹntì ó bá dára ẹ̀ lójú bíi kó jẹ́ yọ kúra. Tí n bá láìkì mùdírù kí n kọ́ mọ̀ sí. Gani o, mo láìkì mùdírù gani o. Ní gbígbé ní látẹ̀ tó le gan. Kò gbọ́dọ̀ tó báyìí lọ. Adigunere. Bẹ́ẹ̀ni, yóò gbọ́dọ̀ sàkẹ́mi ọ̀lẹ́ sọ́kẹ́mi ojú ọba mi lọ. Wọ́n ti ní ìkọjá yìí nìyẹn. Mo láìkì mùdírù gan. Kò ní lè kéwú títí ẹ̀. Ọgbà yìí náà ló ń rí sùnmù sí. Wọn ò mọ bá wọn du àkọjá káàkiri. Mùdírù wọn ò fẹ́ yìí, wọn ò nídìí yìí. Kọ́lá tó bá kí mùdírù tó bá ń lọ sọ báyìí, ọtẹ wọn lọ́rùn. Mùdírù ò ní kó kúnlẹ̀. Wọn wá ń káàkiri. Wọn ò dúdọ́ mọ́ tí wọ́n tí bàbá wọn ni wọ́n ń dù. Èèyàn kò ní èètì ló eléyìí àwọn olórí ibú ẹ̀dá. Lọ́dọ̀ àwọn sùnmùrà, Khalifa tó wá ti rí báwọn, a máa ń kú sí lọ́rùn tán ni. Lọ́dọ̀ àwọn sùnmùrà. Náà ni àwọn ẹ̀yin mọ̀rìkà sí mo sọ wọ́n wò yín pé kí ló ń ṣe yín gan-an. Kò yẹ ká lè rí àlè bàbá yẹn kankan. Mi ò rí ibi tó kù sí. Ẹ bá ní wọ́n pé wọ́n lé ní ṣẹ̀bí wà bíi ní fíṣì dàtì. Wọn ò yọ máa lé ní ṣé inú. Ẹ mú ní wáyà wá tí o bá ti wọ̀. Bàálù ẹsẹ̀ báyìí ó fẹ́ fò wọ́n ń ṣe wèrè ni. Bàálù bẹ́ gbéra nìyẹn. Ẹ ẹ̀sìn tẹ́sán lọ. Mo láìpẹ́ dúró gan. Bàbá wa bẹ̀rẹ̀ yìí là dúró tí wọ́n rárá. Ayé bàbá wọn ni wọ́n ń ṣe. Ayé tó bí wọn ni wọ́n ń ṣe. Bátìrì ni ẹ fi sí. Ẹ bá wáyé náà, ẹ bá wáyé náà. Àbáyé wa takú ti ṣe àbá wọn gan. Àbá láti téèyàn bá dàbí mùdírù yẹn kò tó bá wà lẹ́sẹ̀ mọ́. Ṣùgbọ́n ṣe ìtọ́ wọn lágbára gan. Inú ọgbà yìí náà ni ó ti tó. Inú ọgbà yìí náà ni lẹ́bí mùdírù wà. Ibẹ̀ náà ni wọ́n ń sàmì ojoojúmọ́. Àní ìdájọ́ lọ́wọ́ yìí kò ní bàjẹ́. Wọn wá dùn kankan. Tó bá jẹ́ pé Ọlọ́run ló gbé tó gbé òun dé, Ọlọ́run àgbẹ̀lápá gbé lọ.
Ló ṣe ọlọ́ba àdóńtọ̀ gúnlẹ̀. Mùdírù ti nàró báyìí o, ti nàró o. Ó yà wọ́n tó ti nínú àwẹ̀ tẹ́rì. Mo máa láwùjọ gan. Níwà àwọn ṣáàlà. Àbá Mùdírù Markaz. Alájẹ́ mi wọ́n gùn. Àbá bá ń pé mọ́ pàtàkì mọ́ pọ̀ mọ́ fún bàbá. Mọ́ pàtàkì mọ́ pọ̀ mọ́ fún bàbá. Àròlé gidi ni fúnṣẹ́ wà dàmà. Àròlé gidi ni fúnṣẹ́ wà dàmà o. Wọ́n jẹ́ kọ́tà sọ pé ṣe bó ti tẹ̀yìn. Wọ́n padà dá mọ́ pọ̀ mọ́ fún. Níjọ́ ní mo kọ́ nìkan lọ́rẹ̀, orin yẹn lágbára gan. Mo ní mò ń sọ fún gbogbo ayé pé sọ pé kó gbọ́mọ sí, sọ pé kó gbọ́mọ sí, tí o bá sọ̀rọ̀ mùdírù lẹ́yìn, sọ pé kó gbọ́mọ sí. Tí o bá sọ̀rọ̀ mùdírù lẹ́yìn, tó ń sọ̀rọ̀ mùdírù yìí láì dá. Tí o bá sọ̀rọ̀ mùdírù lẹ́yìn, bàbá alátàdá ọmọ àdàmọ́. Ọlọ́run máa fún mùdírù ní ẹ̀ṣá 50 years sí. Bẹ́ẹ̀ ká jẹ sàrà àwọn èèyàn tó pọ̀. Ọlọ́run má jẹ́ kí àwọn tí wọ́n jọ ń jà wá wá bí òkú wọn tipátipá. Yà ó ti ṣẹlẹ̀ náà wàá gbọ́dọ̀ débẹ̀. Kò ní níbẹ̀ láíláí.
Amina.
Ọláìmọ̀ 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 ọláìmọ̀.
Àmín.
Àbáwọn àgbẹ̀lẹ̀ ìlànà bí púpọ̀. Kì í ọjọ́ tí lọ́gán wà láti wà ní ìtòsọ́nù báyìí. Mo lè fẹ́ sọ̀rọ̀. Mo tún bá dọ́ mi nígbà tí ẹ tí ọ̀bọ rí pé mọ ìyàwó wà bí ìyá ìyàwó wá sí para ní ìwà bí yìí tí ó sá sí respect. Mo gbé fún sẹ́yìn 100. Mo lè gbé fún ọdún lẹ́yìn ní kọ̀rọ̀ torí ọlọ́run láàyè nẹ́ẹ̀sì torí alọ́pọlọ abẹni tó sílẹ̀kùn fún wa ẹni tó sílẹ̀kùn gbogbo ayé bá fa táàbà fi di ẹgbẹ́ ẹ̀kọ́ wọ́n pè é tó sá sí mi. Bẹ́ẹ̀ ni o, gbogbo akọ tí ẹ máa ń ṣe lónìí tí o bá wọn fún tí o sá sì ní commission wàhálà òrì lẹ́yìn bí sábà yìí. Káàbà wọ̀sọ̀ kó dúró bí olówó ẹ̀ tó gbé dé tí o sá sì ní. Káàbà lára sí olówó olówó tẹ̀ fáfá ẹ̀ tó gbé dé tí o sá sì ní. Káàbà máa sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ pẹ̀lú àṣẹ ẹ̀ tó gbé dé tí o sá sì ní. Wàláì bàbá mi àgbà ọ̀gá níjà mo kí ọlọ́jà mi ogun
Àmín.
mo fẹ́ mú pápá pàkà máa lọ bí ọ̀rọ̀ ọlọ́jà rí pẹ́.
Àmín.
Bàbá wa àfa wa àgbà asalati
الله حياته.
Nakibul Ashraf tí èmi ò gbọdọ̀ máa fún ẹlẹ́tọ̀ọ́ gbogbo gbà. Bàbá mi àgbà Nakibul Ashraf tàná wọ́n ń fà mí káàkiri tàbí kú. Alọ́dún kan ọ̀rọ̀ tí mo sọ yìí ẹni tó tún mọ̀ sí ni bàbá wa ọ̀gá sọ̀rọ̀ ní rahimahullah.
رحمه الله.
Nàkíbu pè mí wọ́n ní káyọ̀ wọn lé ipe àwọn ní tẹ̀síìrù ní gọ́ọ̀mẹ̀ntì house. Àwọn ti fẹ́ kí n bá wọn lọ. Torí wọn kàn lọ́mọ kà fún. Lọ́dọ̀ làwáyé wallahi wallahu ṣáà. Àwọn ní kí n mú ẹnìkan dání kó jẹ́ gbàlagbà lágbàjì. Bàbá kan máa ń bẹ lé kéré, bàbá lé kéré là ń pè. Bàbá yẹn kú báyìí, àgbàlagbà sọ̀rọ̀ ni wọ́n. Àwọn ni mo mú lọ́wọ́ tó náà.
Kí ibùsùn wá Mẹ́kà fún mi, ọmọ tí wọn ò sì tí lọ Mẹ́kà. Ah, tí mi bá mọ̀ yín lẹ́yìn dáadáa, ah, ẹ̀kún sí o. Lọ́dọ̀ tiwa ẹ̀jẹ̀ ìmoore náà fi dá wà nílé wa, àwọn ìdálẹ̀. Kódà kí ọ̀rọ̀ ha kí àyè àti gbéwọ̀ fún yàn, ẹ̀kẹ́ máa hàn màmí tí àyè àti mú ìwọ̀ kan fún ẹnìkan yìí máa hàn o, máa hàn o. Gan àwọn àsìbáàbù tí sì máa hàn ó pọ̀. Àwọn ó lọ mú ẹ̀tọ́ fún èèyàn níbi tí wọ́n ti hàn náà. Tó bá yẹ kí n fún yàn níwọ̀ láàrin àwọn tó jọ jẹ́ sẹ́ẹ̀tì tí ń gbé jù wọ́n lọ tí wọ́n fara ní bí ọ̀tá wọn sẹ́yìn àkójá ha báwo. Mo fẹ́ kí ẹnìkan láàrin àwọn kan, wọn ò sì jura wọn lọ, wọn á fẹ́ sọ fún àwọn ju ogun wọn lọ sẹ́yìn pé wọ́n mú mi ní ọ̀tá, èmi ò wọ́ọ̀rì. Wọ́n ṣe é kalẹ̀, mo fẹ́ fún wọn padà ni. Wọ́n tó bá ń dọ́jì ẹ̀tọ́ tó ń dọ́jì ẹ̀san, o fẹ́ kí ọba àdìbà òun dẹ́mọ́ ó wọ́n yẹ́yẹ́ pé o fẹ́ sáàsì ni ó ní nà lọ́mọláyé.
الله.
Ẹlòmíì ìwẹsẹ̀ wèrè ó níjọsẹ̀ ibi tó yẹ kó o tira lò tira, òun sọ pé bẹ́ẹ̀ tó wà bẹ́ẹ̀ nìyẹn no. Wọ́n yẹ fojú bẹ́ẹ̀ yẹn ṣe ní ìjẹta àná wò mọ́ táwa ti gbé agbára àbáyàn sí ọ̀lọ́run tẹ̀sí kó bí tirẹ̀ kódà bí òbí tiẹ̀ ti bá ń wọlé ẹ̀rọ bá kó ni. Bẹ́ẹ̀ ni lọ́dún kan nílọrin èmi torí sísàsì mo bá ọkọ̀ tèmi jẹ́. Ọmọ wọn ń wa mọ́tò, wọ́n ń bọ̀ lọ́nà Gàmbàrí báyìí, lọ́nà ó kọ́ lọ báyìí, wọ́n lọ tó wọn lọ́nà ìta àjíà, wọ́n ń bọ̀ wọ́n á rí ọ̀pẹ àjẹ́ tí kí àwọn ẹ̀tẹ́lẹ̀ hàn àwọn èèyàn bẹ́ẹ̀rẹ̀ náà yìí ó bẹ́ẹ̀rẹ̀ náà títì láti lọ bá àwọn Haúsá mọ́kànmọ́kàn ń kọ́ sí mi, èmi ló gbá gbáwò. Mo lọ bá a ní níbi kíní ìsàlẹ̀ ìjọba o, ibẹ̀ ló fò, èmi wá lọ fi ọkọ̀ tèmi kọ́ọ̀sì ẹ̀, ó wá gbá mi mọ́nú ọkọ̀, àwọn àjọ dúró. Yes, àwọn ẹni afẹ́ kí ló dé? Mo ní àhà ọmọ ṣe ń sàṣì tí n bá kírọ́ọ̀sì báyìí yóò lọ pa àwọn Haúsá ọ̀sẹ̀ lẹ̀. Wọ́n wà ní àwọn pa Haúsá kan, kò sí ní sọ pé wọ́n tọrọ àkáàkiri, wọ́n ní kí wọ́n sọ kóòtù ni. Abẹ́ẹ̀kẹ́ ti bàbá àwa máa ń fún ẹlẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ ọlọ́dẹ mi yóò gùn.
آمين.
Kátà kẹ́yìn gan ní bá tún fi àbá kí gan ẹni yẹn ń bú yín ni ẹ ti dá tóbi lọ́tọ̀. Àkàlẹ̀ mọ́ fi so bàbá kí n tó gbé ìgbọ́dọ̀ west. Kẹ́mẹ́ nìkan ìlẹ́pàdé fúnra yín tí ẹ má fi àbá kún ẹ àbá àfà ni. Ẹnẹ ọ̀la bàbá ọ̀la fi ń kí wọn lóò òun yẹpẹrẹ nìyẹn nìyẹn ẹ̀yin náà fúnra yín yẹn tóbi. Ọlọ́run jẹ́ ká rí bẹ́ẹ̀.
آمين.
Bá àṣẹ kọ̀rọ̀mọ̀ Ọlọ́run jẹ́ ká rí bẹ́ẹ̀ náà.
آمين.
Mo kírọ́ ibù ọmọ líle. Ọmọ líle. Ẹ àbúṣe àti mo ti sáyẹn lónìí. Ẹ kí bàbá líle. Mo láì kéèyàn burú. Mo yẹ ti kéèyàn ti dẹ̀dẹ̀. Kí ló ti dẹ̀dẹ̀ sí? Báwọn kan fẹ́ ṣe sùúrù wọ́n fà ayé bí ò ṣe sùúrù lò. Á kì í mọ Pluto, Uranus o, Venus o, àmọ́ áàtì yìí ó yà wèrè bẹ́ẹ̀ ni o. Ọmọ yà wèrè bẹ́ẹ̀ ẹ̀tọ́ rẹ wọ́n sì mọ̀ fi dùn. Bàbá líle nu ọlọ́run jà rí bẹ́ẹ̀.
آمين.
Wọ́n á kí aláwùlí aládùúgbò ti dáadáa. Aláwùlí ẹ̀yin dúró tẹ́yẹ́yẹ́ fún bàbá wa àgbà Al-Khalifa, bàbá gbogbo wa, ẹ jẹ́ wọ́n lẹ́sẹ̀. Aláwùlí yóò tún máa dá mi pè lọ́tọ̀ láti máa sọ̀rọ̀ yín fún mi. Èèyàn lẹ́ni yóò ìwọ fi ọjọ́ kan ju ẹnìkan lọ, wọ́n á gbóǹtọ̀ wọn lé olórí kó wáyọ́. Àwọn mọ̀ pé wòlíì nọ́mbà yìí. Àbúrò àwọn àbíkí ló ṣe tẹ̀lé ọ̀fẹ́ ó mọ̀ pé ó dà kí ẹ̀jẹ̀ rẹ̀ nàbí rọ̀ṣúlù ọ̀fẹ́ bóyá nàbì. Ọ̀tá inú lẹ́sìn ní kí ẹ̀ mọ̀ expect ọ̀tá àta àwọn tí wọn ò nínú ogún ẹ̀ wọn ò lè takò ẹ̀. Tẹ́lá ti dógun ogun ní ayé ọba pàdé ọmọ ìyá lójú ọ̀nà tó bá ní kó sún tí ò sún. Tó ní pé yóò pa ìwọ tó bá pa ìwọ wọn ní ẹ̀gbọ́n ló pa àbúrò rẹ̀ àbí àbúrò ló pa àbúrò wọn á ní Gàmbàrí pa Fúlàní ó ní padà. Ẹ wá dúró ti bàbá ìbọn dada ọlọ́dẹ mi yóò gùn.
آمين.
Táwọn ti lọ òkè ẹ̀yàn fà wá lápapọ̀ gbogbo yìí mo kí ẹ má bẹ̀rẹ̀ tó lọ. Kí ẹ bá wa yìí Ẹ ṣe ẹjọ́ sí láti báyìí. Gbogbo wa sì nìkan yẹn. Ọlọ́run jà rí bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo yìí ni mo kí ẹ̀yin àfa ńlá ẹlòmíì ń bẹ́ ń bí mọ̀kọ́ máa ń bẹ lórí ẹ̀ wọ́n fún ẹ̀jẹ̀ ni. Bọ́ọ̀bà tí mo gbọ́rọ̀ fún ẹ̀ bàbá ní Ọlọ́run jẹ́ kí wọ́n sáré.
Àmín.
Ẹ̀yin ìyá mo kí kó Ọlọ́run jà rí bẹ́ẹ̀.
Àmín.
Ẹ̀sìn ọlọ́jẹ́ mi yóò kú o.
Àmín.
Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Àwọn ìyá wa gbà nulẹ̀ tí wọ́n kú fún wa nulẹ̀.
Àmín.
Ọlọ́run o, yá àlùbáríkà. Ọlọ́run jẹ́ bí wọ́n kù sí.
Àmín.
Wọ́n ti sunkún níjọ́ òní, Ọlọ́run tó pa wọ́n lẹ́rìn. Tèmi lọ́jọ́ ẹ̀kún ayé báyìí sún.
Ayé báyìí sún.
Òní lọ́jọ́ ẹ̀rín tèwé tágbà.
Tewé tàgbà.
Òní lọ́jọ́ ẹ̀rín lẹ́nu èèyàn.
Ṣebí lọ́jọ́ ẹ̀kọ́ ayé báyìí sún.
Lọ́jà rí bẹ́ẹ̀.
Òní lọ́jọ́ ẹ̀rín tewé tàgbà. Òní lọ́jọ́ ẹ̀rín lẹ́nu èèyàn rẹ̀.
Ṣebí lọ́jọ́ ẹ̀kún.
Ayé báyìí sún.
Òní lọ́jọ́ ẹ̀rín.
Tewé tàgbà.
Òní lọ́jọ́ ẹ̀rín lẹ́nu.
Lẹ́nu èèyàn ṣebí lọ́jọ́ ẹ̀kọ́ ayé báyìí sún. Òní lọ́jọ́ ẹ̀rín tewé tàgbà. Òní lọ́jọ́ ẹ̀rín lẹ́nu èèyàn rẹ̀.
Ọlọ́jọ́ kí á rí pẹ́.
Àmín.
Wọ́n á fọlá èyí bẹ lọ́hùn torí àyè ńlá ni. Àyè tí gbogbo nǹkan ti ń jáde. Tí mo bẹ lọ́hùn fún àbáwá kan. Sheikh Harun Alao olóore ni wọ́n. Torí mo gba àyè ní àyàṣẹ. Mo ti wọ pálọ̀ àbá lẹ́ẹ̀kan lókè. Mo jókòó tó jókòó sí báyìí. Bàbá àlífà mo jẹ́ kí n jókòó síbẹ̀. Wọ́n á tọrọ nǹkan mẹ́ta bẹ̀ nípamọ́. Wọ́n á fẹ́ tọrọ lẹ́yìn náà níjòkó yìí. Sheikh Harun, Dr. Harun, wọ́n wà ní Kuwait. Bàbá yẹn aláàánú gbogbo ayé. Bẹ́ẹ̀ ẹ tí jẹ kàn wọ́n ni Ọlọ́run jẹ kàn wọ́n.
Àmín.
Ẹ máa lọ sáàjì fún muasasatu àtàwázúlì al-insani al-alami. Àtàwázúlù worldwide. Àtàwázúlù worldwide. Ẹ lọ máa sáàjì fún wọn. Bẹ́ẹ̀ni, tẹ bá sáàjì fún wọn, ẹ̀yẹ pé tó bá fẹ́ bẹ̀. Wọ́n sáà tó dé dé jimá lọ́rin, wọ́n lè kọ́ fún yàn. Lórúkọ Ọlọ́run, wọ́n á gbé fún yín báyìí, wọ́n lè kọ́ fún yín. Ẹni yẹn wọ́n á jẹ́ ìdájọ́ tó da ní dẹ́gbẹ́, wọn ò ṣe bí Yorùbá ti máa ń dalẹ̀ Ọlọ́run. Wọ́n máa ń wò pé sẹ́ẹ̀ lówó lò ní bukini yìí wọ́n kó fún yẹn kó lè má bẹ́ẹ̀ náà. Wọn ò fi sáyé tiwọn. Ọlọ́run kọ́ láàyè tá a wà yìí. Ààyè sẹ́wù sásì ni. Sheikh Harun, Dr. Harun Arumiya Alao, ọlọ́mọdé wọn kú.
Àmín.
Ẹ tẹ́ bá rí wọn. Tẹ́ bá rí wọn. Mo fẹ́ sọ̀rọ̀ fún ọ ní wọ́n ṣe ń ṣe. Gíláàsì wa làlá o.
Àlàó
Ọlọ́run ràgàbó.
Ràgàbó.
Ọlọ́run tó pàṣẹ kó wá pàṣẹ sí. Mọ́pàlà o tó dàlú fáwọn.
Gíláàsì wa làlàó. Ọlọ́run ràgàbó. Ọlọ́run tó láṣẹ kó wá pàṣẹ sí. Má padà o tó jà ló bá.
Ọlọ́run mọ̀jẹ̀ wọ́n kú láíláíláíláí.
Àmín.
Sẹ́wọ̀n sáà sì ni wọ́n á pé 26 years.
26.
Ah, ló pẹ́ o. Nígbà tí wọ́n lọ lẹ́jọ́ yẹn tí o gbọ́ tá a dá lánàá mọ́. Báwa wà á sàlọ́ bá wa kẹ́ wọn.
Àmín.
A tẹ̀lé wọn wọlé. Wọ́n á gbé sí ìjókòó báyìí lórí ṣíà. Wọ́n ṣe báyìí. Wọ́n á ti wá àti wọn gan. Bàtọ́ sọ̀rọ̀ níbi kan ní ọ́ ọ́ sàṣàlì mo ti sọ̀rọ̀ láyé.
La ilaha illallah.
Mo ti sọ̀rọ̀ láyé. Gbogbo ẹni tó gbọ́dọ̀ sọ lónìí náà wà bá táǹtì wá sí i káàkiri ẹni tó kọ́ wa lẹ́nu tó sàṣì.
Radiyallahu ta'ala anhu.
Bá ẹni tó bá ẹni tó pọ́n ẹni tó tán ṣe kí ni? Ẹnu rẹ̀ ó jẹ́ àkùnfàdé ni. Sí sáàsì ni o. Gbogbo àwa náà nígbà yẹn bó ti wá sí o. A lọ wá àfọ̀ wá àti tó gbọ́ wá sí. Táwọn ní kíkà débẹ̀ á jókòó lẹ́yìn àgbo ni. Táwọn tó lọ fún àwọn náà gbé báwo jẹ́ lójú ìdájẹ́. Èmi náà ìkan bẹ tí mo lọ láàsì jẹ́ ní Balógun Gàmbàrí. Ó lé gan èrò bí omi èrò kálukú á dìbò fún báyìí. Ọdún náà ní sẹ́wọ̀n mi lọ́jọ́ dé. Wọn ò rí wọn tipẹ́tipẹ́, ó dàbí wúdúwúdà tí tó gábà ń ṣe yìí ni. Sẹ́wọ̀n wa dé wọn ni a'udhu billahi minash shaitani rajim. Kílò kílò wọ́n lé pé tó mú náà lọ́wọ́ lọ́wọ́ mo gbé ọjọ́ lọ mo gbé. Ẹ̀ gbèsè òfin lò. Alálùbáríkà ni wọn. Alálùbáríkà gidi sẹ́wọ̀n mi lò. Nígbà tó gbogbo wa ń dọ́nà àìjẹ́ kankan àwọn àlẹ́yìn àgọ́ ni à ń wo àwọn náà ń wò rẹ ni. Níjọ́ yẹn à ń wò rẹ ni, à ń wò rẹ ni sẹ́ẹ̀. Àwọn àlẹ́yìn àgọ́ tá à ń wò rẹ. Bẹ́ẹ̀ sí wò mí nísìn. Ó wù ẹ̀yin náà láyé.
آمين.
Mẹ́yìn dá bẹ́ẹ̀ gbogbo yín ọlọ́jà àánú wò.
آمين.
Kó máa jẹ́ pé àti jábọ̀ la fún àwọn èèyàn lè wà lókè máa wòran.
آمين.
Ìdí tó burú bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ owó yín, Ọlọ́run jẹ́ jù wá lọ.
آمين.
Gbogbo omi ká láyé Ọlọ́run jẹ́ jù wá lọ. Àmọ́ kẹ́ ẹ má jọ̀tà wa.
آمين.
Ẹ ń bá fẹ́ ṣe wèrè nu yóò kú ni o.
الله حياته. Charity ni charity.
Àwọn sì fi láyè.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ
بسم الله الرحمن الرحيم.
ẹ
ومن يتق الله يجعل له مخرجا.
tọ́lọ́
ومن يتق الله يجعل له مخرجا.
yẹ èèyàn gbọ́dọ̀ kú dédé àsìkò tó kú yẹn kí nǹkan rẹ̀ tún máa rí báyìí, nǹkan rẹ̀ ó bàjẹ́ lásìkò yẹn. Nínú kàràmá tọ́lọ̀ ń ṣe fún bàbá àgbà sẹ́wù sàṣálì rahimahullah ni pé wọ́n jáde kúrò láyé ní táìmù yẹn, nǹkan náà tún wá ń ṣe sí padà.
إمام الله.
Gbogbo àwọn sẹ́ẹ̀tì wọn tọ́jọ́ kú bẹ́ẹ̀ wọ́n parẹ́ yẹn. Nfẹ́ wọn dákọ̀ fún mi sọ́dọ̀ bí àwà ní láì wọ́n wà ní láì nígbà náà wọ́n mi ò tí ì ta púpọ̀. Ẹ̀gẹ́tì mo mọ àwọn tí wọ́n kú tọ́jọ́ níwàásí bí wọn àti ikú wọn yẹn nígbà tó yá jù pẹ̀lú báwọn ọmọ kéré ńgbà yẹn, ikú wọn yẹn ni òde wọn hàn mọ́dé ni o. Nínú kàrámà lọ́wọ́ fún bàbá mi ṣé sàṣàlì òun ni pé ikú wọn di 26 years lónìí, ilé wọn tún exist, àwọn ọmọ kéwù wọn exist. Kò sọ́mọ kéwù wọn kan tí yẹn pàdé lónìí tí ò já àfàdà. Kò sáà fáà tó lè ta kọ́ ọmọ kéwù wọn kan ní láì tàwa yìí o, mi ò mọ o, ẹni tó bẹ yí lórí o, kó o tiẹ̀ mọ́ pàdé bọ̀dá mi tí ò mi lò ọgbà wòtòwòtò. Ó gbà wọn bá wa yìí, Ọlọ́run jẹ́ Kẹ́mi ní ogun.
آمين.
Níbò míì irú yín ó sà ẹ lọ tàlàkà síbi kan ni ẹ máa hó rántí pé àwa náà ti di bàbá. Mo ní o ní gbèwú mọ́, o ò fi bó o ti tóbi máa gbolẹ̀. Ó máa gbó mẹ́lẹ́ ni ẹni tí ó bá tóbi tán tí òbí tóbi gbolẹ̀. Báwọn tó dá agbára sí lọ́rùn, aṣọ tán pàtì ẹni kó mọ́ dọ̀tí tán gbé sínú ilé. O ní bìlífù pé yìí máa gbó mọ́lé. O ní ẹ̀sìsì ma. Mọ̀ yẹn tẹ́kí láha ẹ̀jẹ̀ lọ́wọ́.
ومن يتق الله يجعل له مخرجا.
Mo fẹ́ fi bàbá mi wé gánà àwọn olóòlóhùn tí wọ́n sọ lóko rẹ̀. Àwọn náà jẹ́ sẹ́kù sásàlì, kódà áàlì náà náà jẹ́. Wọ́n ní nǹkan mẹ́rin kan lára, àmọ́ kọ́bìlà láti kà bá lọ́nà.
الشيخ علي الشاذلي أبو الحسن الشاذلي.
Ẹni tí wọ́n sọ lóko rẹ̀ gẹ́gẹ́gẹ́. Sẹ́rí nǹkan bẹ́ẹ̀ tí yé mi lẹ́nu. Bàtà àwọn afáàsà láìsí tí wọ́n sin wọn tán. Ní ìjọ kẹta àbí ìjọ kẹlò ni wọ́n bá ní wọn bá wọn sáré. Èmi débẹ̀. Mo bu yẹ̀pẹ̀ nu sáré yìí.
Tó ń fi ga sókè yóò tó dédé ibi kìíní sókè báyìí. Sàárè Ìlọrin yẹn dẹ̀ ju dédé báyìí lọ. Àárín wọn wọ́n ti wú wọn lọ sọ́nà. Wàláhì ẹ̀yin náà má ti dàgbà náà, ẹ̀yin tó ìjókòó yìí. Mẹ́tẹ́ ìwé yìí á kí àfa mi àgbà sẹ́ríkì mọ́lá mi.
أدام الله حياته.
Àfa wa àtàrà ẹ̀jẹ̀ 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 kan rí yín.
أدام الله حياته.
Àtàrà kan khalifa wọn sẹ́ríkì mọ́lá mi àwọn nù ẹ̀jọ̀.
ومن يتق الله.
Àbáwọn èmi báwọn débẹ̀ o kúrò àwọn bu ẹ̀pẹ́ tàlẹ́ òun sínú agolo. Èmi bu èèpẹ̀ sàárẹ̀ àfàǹdà ní 1987. Mo bu, wàláyé Ọlọ́run sì rí bẹ́ẹ̀, mo sì lọ́ gbúgbúrú, mo máa ń dà sí kínú àkáìkú tí ń lò ń gbà yẹn. Mo fi Alukurani búra, ó pọ̀ lọ́wọ́ mi. Gbogbo àwọn olùdí yẹn a máa ń lọ yàrá wọn ò tí tú bẹ́ẹ̀ tó dára, a lọ bu èpè sàárẹ̀ yẹn. Èmi kú dáadáa rí, ó lè sẹ́fẹ̀ mi. Wọ́n lọ́ mọ̀tara tiẹ̀ ẹ súnà ò fẹ́ ká bu ẹ̀pẹ̀ àbí èmi ti bu ìlú àwọn ọmọ fún mi sí.
أبو الحسن علي بن عبد الله بن عبد الجبار الشاذلي الهزلي المغربي الزائد الصوفي.
Orúkọ àfáà yẹn nìyẹn ẹ̀mí. Azaidu Asufi.
الصوفي.
Òun náà Sufi yù ni bọ́lá òun ṣiṣẹ́ àfáà mi bàbá wa àgbà sásà ní Sufi yù.
ولد 571 هجري، 1197 ميلادي،
Táìmù tí wọ́n bí nu ó jẹ́ ti ọdún tèbó.
وتوفي 656 هجري،
Táìmù tó kúnu
ديسمبر 1258 ميلادي.
táìmù tèbó wọ́n wá jọ rí bákan náà nínú ìgbésí ayé. Nǹkan mẹ́rin kan bẹ lára àbá yẹn tí ń bẹ lára àbá mi àgbà tí mo sá sẹ́yìn.
قال رجل للشيخ أبي الحسن الشاذلي رضي الله عنه: ما لي أرى الناس يعزمونك ولم أرى لك كبير عمل.
Ó ní ẹnì yẹn ń bi ṣé mo sá sí nìyẹn pé àwọn èèyàn máa ń gbé yín tóbi, wọ́n á rí pé ẹ̀kí ríra yín ẹ̀ kàn máa tóbi pé ẹ máa tàwọn èèyàn pé ẹ fẹ́ àpálẹ́ púpọ̀ kí ló ṣe yìí.
فقال له: بسنة واحدة افترض الله علي ورسوله،
Ó ní súnà tún wà ilẹ̀ tó súnà yọ kan bẹ́ẹ̀ gbélé mi lọ́rùn tó ṣe lọ́rọ̀ yẹn fún mi, òun lèmi ń tẹ̀lé.
تمسكت بها. فقال
Ẹ sọ fún mi fẹ́ gbọ́.
له أبو الحسن الشاذلي: عنكم وعن دنياكم.
Àlè ìrọ́dún akun wa á dún ní àkùn. Ó ní gbogbo tẹ́lẹ̀ fún mi ò tiẹ̀ rí ẹni tán bá ń rí bọ́sẹ̀ ń panlé ló kọjá la. Wà á dún ní àkùn gbogbo tẹ́ kó wáyé mọ́tò kékeré mi ò rí bí tí ò sáàsì ṣe sínú ayé wọn gẹ́gẹ́ wọn àrán olówó. Wọ́n máa fún ọ lọ́sẹ̀ ẹ̀ wọ́n lọ́ọ́ ra kí ní sí mọ́sálásí. Wọ́n máa àwọn máa ń pàṣẹ fún olówó ni. Ta ló ń dá ká máa kọ̀ǹtúrò olówó kalẹ̀ nínú ìlànà ìjà àfa tí ó sáàsì? Gbogbo wa ní kọ́bùlù a máa ń kúnlẹ̀ wọlówó ni, a máa ń bẹ lówó ni. Ẹni tó tẹ olówó mọ́lẹ̀ pé sọ fẹ́ sórí rẹ̀ bóyá wọ́n bẹ̀ tí ó sáàsì. Bàbá yẹn náà irúwà rẹ̀ náà irúwà wa.
يقول الإمام الشافعي العباسي: إن لله عبادا فطنا.
Ó bá lóun ṣàdá Agége la wa. Inna lillahi Ibadan futana taraku dunya wa khafu fitana nazaru fiha wa lamma alimu annaha laysat lihayyi watana.
إن لله عبادا فطنا طلقوا الدنيا وشافوا الفتنا، نظروا فيها ولما علموا أنها ليست لحي وطنا.
Annaha. Ìyẹn ni bàbá mi ń tẹ̀lé lára ayé tó bá yẹ kí wọ́n fẹ́ lo agbára bó ti tó jọ yẹn, wọ́n tẹ àfa àtọ̀ mọ́lẹ̀, wọ́n ọkọ̀ àfa níjọ́ náà. Bàbá ò dàgbé dàwọn àfa ilé wọn à ń gbọ́dọ̀ dábí lóhùn.
الإخلاص النية.
Nínú tọ́lá ń bọ̀ bá mi ṣe sáà sì ní ìkíláàsì níyà Máa ń ṣe nǹkan tó lọ́wọ́ ni wọ́n tọ́ka wọ́n bọ́ǹbù ẹnìkan lójú. Plastic ẹni tí wọ́n pọ́n lé ní o, tí wọ́n wárí fún ní o. Wọ́n gbọ́n wọ́n ní ẹ́ Musa káì sàṣàlì.
الإخلاص النية.
Ọjọ́ yẹn lé gan o, ọjọ́ yẹn lé gan o, ìdàpọ̀ ìjọ yẹn lọ. Àkìbùkù ní mọ́sálásí wọ́n ní ìkíláàsì níyà, wọ́n máa ń ṣe nǹkan lórí Ọlọ́run báyìí ló wà fà.
محبة الله تعالى وزيادة التقرب إليه.
Inú tọ́lọ̀ ń kún bá mi tí ó sáà sì ní mahabbatullahi ta'ala wa ziyadatu taqarrubi ilayhi. Wọ́n ṣe síkiri yẹn, Ọlọ́run sì dáhùn gbàgbọ́ lọ.
يقول في الحديث القدسي.
Ààrẹ ẹjọ́ ni wọ́n ní ojú lọ. Ẹ̀yin ọ̀ma tí wọ́n rí nígbà bàtà ń sọ̀rọ̀ yẹn pé bàtí àfa wa Ọlọ́run tó ló fẹ́ sókọ̀ mi. Ó ìfẹ́ gbà wọ́n lọ bá màmá. Màmá ní kí n yẹn dá àwọn náà fẹ́ gbà ìkómọ yẹn kò tí ì sí kọ́mọ tó bá dùn ní. Evergreen ni wọ́n rọ̀ hábà àwọn nùkàbà o. Àwọn ọmọ sálà fi kù yá nùkàbà yá nùkàbà àwọn afọwọ́ lẹ́yìn la gbogbo wọn ti dáhùn sí, wọ́n ti kó lẹ́lẹ̀, wọ́n ti bọ́ sí sánmà, wọ́n ti bọ́ sí sánmà, wọ́n ti gbogbo àwọn sàábẹ̀ yìí nǹkan kan ò lè sọmọ yín. Ẹ jẹ́ ká yà fà yóò dùn tí a bá tó wá àti tó good yóò lọ dáná sí gidi, yóò máa rẹ̀, yóò máa rẹ̀ sínú. Gbogbo àwọn báyìí wọ́n pa ọ̀rọ̀ wọn tì ní ọ̀rọ̀ tí ó sá sì ní mójútó. Njọ náà wọ́n ti bímọ njọ náà wọ́n á dúró, wọ́n wá jọ kí ọ náà. Láìláìláìlá Muhammadu ya Rasulullah. Mọ́nà bá bímọ ẹ bá bọ̀. Àwọn wí lọ, àwọn ọ̀rọ̀ àbá àwọn nípa bá wù. Àwọn àbùdá lù. Wọ́n ní wọ́n máa gbé kí ni mò ń rí. Tọ́lọ́ mà pé lọ́rin làwọn wà, Ìlọrin làbí Mọ́kà ni. Onítọ́jú lọ Ìlọrin Mọ́kà ayé ni. Lọ́tọ́ gbà fún Ìlọrin. Àwọn Nìkẹ́ wá bí. Àwọn Nìkẹ́ wá bí.
يقول في الحديث القدسي.
Kò yí sí o. Tàbí ló.
من عاد لي وليا فقد آذنته بالحرب.
Ẹ lọ́ tábà wòlíì mi, èmi àti ẹ̀ àjọwọ̀dá ìjàkadì. Àwọn náà wí àdìsí. Tàbí ló wà bá.
وما تقرب إلي عبدي بشيء مما افترضته عليه ولا يزال عبدي يتقرب إلي بالنوافل.
Bàbá yóò sá sì di wọ́n fọ́ lọ́wọ́ yẹn yẹn ni bá ń lọ kàkà mẹ́rẹ̀ẹ̀rin yẹn mo fẹ́ kà. Tí èèyàn bá mú àwọn wàláì tàláì àwọn wà jẹ́ náà lọ. Wọ́n tún máa ń kọ́ àwọn pé olówó bí kàtí olówó fún tálíkà lówó. Àwọn sùn tó ní agbára. Àwọn mr. Olówó tí ó jọ sá sì di mi olówó yẹn ọ̀run ló ti wá. Wọn ò bí dáa. Wàtí ò sí èrè yóò máa kúnlẹ̀ báyìí. Tani ẹni nígbà náà lọ àwọn tó wà ní bákgbónú bàbá nàkí bla ṣáà. Wọ́n wá àwọn yìí wọ́n ní ọjọ́ lọ so. Ó kú wọ́n sì wá rí sàṣì tó ń bọ̀ tó wà rí nàkí bùfẹ́. Wọ́n lọ bẹ́ẹ̀ nìkan tó kàn pé wọ́n ní kí n kúnlẹ̀. Wọ́n ní fọ́ọ̀mù. Igbó fọ́ọ̀mù. Tábà kú tán. Èyí máa fi yàn rí èèyàn. Wọ́n tún wá máa kéwú. Wọ́n yẹ sábà tó máa ń jẹ́ kí o. Wọ́n máa kéwú pé àfa àwọn ìjàkadì àfa ni. Wọ́n máa kéwú kí kánà bá ń bẹ̀rẹ̀ lónìí. Àwọn táwọn àti wọn jọ̀lọ̀ tó pọ̀ nítorí mùdírù.
الثالثة الملازمة والمواظبة على محبة رسول الله
الله عليه وسلم.
Wọ́n kí anabi harifa anabi gẹ́mà pẹ́ẹ́nì kan bẹ́ẹ̀ tó gbé sáàsì ni. Ní òní mò ń gbọ́ láì fún ọ̀gá nulẹ̀ Tí wàá já wọn á lọ bàtà tó dàpọ̀. Báwo ló ṣe bá mi sí kẹsẹ̀tì ìfẹ́ kó bàjẹ́? Wọ́n bá mú lọ, wọ́n lọ sí CD mẹ́rin wá sí wọn ní. Ọ̀rọ̀ gbọ́n bẹ́ẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ kan lọ, ọ̀rẹ́ wọn fẹ́ dàrú. Wọ́n ní hùn hùn, jẹ́ túra mi lẹ̀, jẹ́ túra mi lẹ̀. Ṣé ẹ mọ bí kí ẹ lọ́dí pé nínú ìrọ́bù ẹgbẹ́ mi bẹ tí wọ́n lọ fi sínú kánà sí the end tí wọ́n ní fọ́sílà fọ́sílà ẹlòmíì ò mọ ìrọ́bù fọ́sílà ọmọ ìrọ́bù kí ní wọ́n lẹ́gbẹ̀ẹ́ ṣéèdù ọmọ gà iná ṣéèdà ó dà tó bá ní fọ́sílà kọ bọ́ọ̀lù èsè fọ́sílà wọn ẹ́ fọ́sílà fọ́sílà kú bí ilé ń kún pẹ̀lẹ́ tí mọ̀ ọ́ nísìnyí náà túra mi lẹ̀ inú wa dùn wọn fẹ́ ìdí báyìí náà pé mo ti mọ̀ túmọ̀ rẹ̀, mo ti mọ̀ túmọ̀ rẹ̀ ẹ̀ ní lọ bẹ́ẹ̀ mo ti túra mi. Bàbá tó mọ̀ kí o.
الرابعة التقوى ومواصلة الإحسان.
Ẹlẹ́kẹ̀rin. Atakuwa tí wọ́n sì wọ́n bẹ̀rù Ọlọ́run kódà lára àwọn ọmọ kéwù wọn gan èyí tó ọmọ kéwù mọ́lẹ̀ bàbá wọn máa ń ṣe dáadáa pẹ̀lú ọmọ kéwù wọ́n lè ya fún ọlọ́mọ ẹ̀ ẹ́ sọ níjọ́ kan mo ti wọ́n bí rí o ẹ̀kan wo bí kéde àyà ti àbá àwọn asákì bí lò wọ́n wá sáìtì ní ìjọ náà èmi àti wọn jọ wọ ọ̀gbìn lọ tẹ̀síìrì tí ń bọ̀ gbà náà wọ́n ní ọlọ́bí lò bọ́lá ti yọ dé sàgbé àwọn ọlọ́bí wíwúlà ni ẹ̀sà yẹn ní sèwé lò ẹ̀sà yẹn bọ́n ti wà yẹn wọ́n á gùn lẹ́nu kan torí pé mo ṣe pa ṣé mo lè ṣe pa bẹ́ẹ̀ ẹ̀sà yẹn ni wọ́n àfa láti ni wọ́n sì kún jọ́nà wọn ni kò sì bínú kò sì bínú gbogbo àwọn ìyá nulẹ̀ wọn bá wọn ṣe tó àfa àsákè mi lò lóní àkíyìn wà wọ́n wà yà yín wọ́n náà sọ́sọ́ wọn ní wọ́n làbí lò olùdí bọ̀ sẹ́yìn wọ́n sì léjì wọ́n á fẹ́ yín lé báyìí wọ́n á wọ orí báyìí.
رضي الله تعالى عنه.
Ẹ ojú kìnìún tó ṣe wò. Àwa ṣàṣàlíyà bàbá àdúgbò lọ.
الحمد لله.
فريد العصر دركام فصيح
Bẹ́ẹ̀
ولي الله من بين الأنام.
Faridu asiri yìí yọtọ̀ npẹ̀lá yé kò sẹ́ni tí máa ń kọ̀mpìtì kò sí ó dà àbí mo ń parọ́ ni ẹ jẹ́ ká béèrè pé bí àyà ti ṣé òṣàṣì àfọ àwọn ọjọ́ ń kọ̀mpìtì kò sí ẹ wọn àfọ àkọsọ kalẹ̀.
فريد العصر دركام فصيح
Bẹ́ẹ̀ni
ولي الله من بين الأنام.
bẹ́ẹ̀ni
لذنب شغلي موموك منا سليم القلب معيار الكلام.
bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
رضا الرحمن آمرة عليه.
ìdọ́rọ̀ amánu
رضا الرحمن آمرة عليه بجاه محمد بدر تمامي.
bẹ́ẹ̀ni Ọlọ́run
لذنب
wọ́n pé 26 years 26 ó lọ fà
الله
ábìlọ.
لذنب شغلي موهوب منا سليم القلب معيار الكلام.
Bẹ́ẹ̀ni ẹ̀dá ọ̀rọ̀ ẹni tí ń dá ọ̀rọ̀ láyé tiẹ̀ tí ò sá sí ni.
سليم القلب معيار الكلام.
Tírèèni látọ̀dọ̀ wọn. Ẹni tí ò gbọ́ wá sí wọn fi gba tírèèni ó fẹ́ wọn. Àwọn tí mo lè sọ pé wọ́n dá wà tí wọn ò gba tírèèni lára wọn bí àwọn bàbá àgbáyé wọ́n dá wà tiwọn, wọn náà kíbílẹ̀ ṣíra wọ́n dá wà tiwọn. Sọ láti wálẹ̀ díẹ̀ sọ́jọ́ orí àwọn tí wọ́n kà yìí lórí gbogbo wa yìí tírénì wa ni wọ́n.
فريد العصر دركام فصيح ولي الله من بين الأنام.
Tá lọ kú rẹ̀ sọ́mọ̀ rí géètì tó wà ń bẹ bí wọ́n sí yẹn, wọ́n ti géètì yẹn, gbogbo ara ní ọ̀gá kí la gbókù lọ. Wọ́n sì wá pọ̀ yẹn tó sọ̀rọ̀ yẹn ní sàárè yẹn sì já.
Allah. Làdàmbò.
Àwa ṣàṣàlíyà adúpẹ́.
Làdàmbò.
Bẹ́ẹ̀ni.
Sábàlì mọ̀ọ́mù minna. Salimu likalbi mi'yar kalami.
Jẹ́njẹ́ kórìjọ́ mi.
Akramakumullah.
Ajẹ́kù. Wọ́n gbé alhamdulillahi kéwù làwa ké.
Ewulake.
Àwa ò sábà mọ̀ pé sásì ní làbá wa.
Afa.
Àwa ò sábà mọ̀ àsìkò náà làwù làbá wa.
Alhamdulillahi gẹ́gẹ́ wùlà wákẹ́. Àwa ò sábà máa mọ́sásí lílà fáwà. Àwa ò sábà máa mọ́sásí lílà fáwà.
Alhamdulillahi kéwù.
Tó fẹ́ bá wa ṣe. Mápàlábí, mápàlábí, ọ̀rẹ́ kan púpọ̀ tó fẹ́ bá wa ṣe. Mápàlábí, mápàlábí, àrówólò mápàlábí, àrówólò mápàlábí, ọ̀rẹ́ kan púpọ̀ tó fẹ́ bá wa ẹ bá wí. Mápàlábí. Mápàlábí ọ̀rẹ́ kan púpọ̀ tó fẹ́ bá wa ṣe. Mápàlábí, mápàlábí, àrówólò mápàlábí, àrówólò, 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 ọmọ sásàlíyù, ọmọ àlì, ọmọ sálátì. 26 years ní sọmọdé ọdún, ogún ọdún àti mẹ́fà nínú sàárè.
Kéré mọ́nà. Ọlọ́fà.
Bàbá òde sùn sàárè wọn tipẹ́tipẹ́, wọ́n ti kú àwọn lọ. Èyàn ò tiẹ̀ wá ní wí àdúgbò wí yẹn, wọ́n á sùn. Ó pọ̀ o, ó pọ̀ o, yánu bàbá, yánu jàbá, wọ́n ń pè wọ́n. Jọ́nà, mo wà mẹ́ o. Mo jókòó lórí ibi iṣẹ́ white bag. Jọ́nà wọ́n fún àwọn àfa wa àlefa àkọ́rọ́ tòní. Wọ́n fún wọn ní owó gan. Ẹ mo kí ọ, ọ amúlá, ọ bá kọ̀rọ̀ nù. Níjọ́ náà, ẹ̀ńtọ́ bá pè ní, ẹ̀ńtọ́ bá dákọ ní. Ó sì kìí ṣe ti sí tẹ̀ mọ́ kí o bàbá. Akíkíní, akíkíní, níbo ẹkùn. Ipò tiẹ̀ jókòó wájú bí wá sí onílọ́gùn. Pé iwájú lórí bí jókòó. Kò síjọ́ tí mo lọ wá sí wọn rí tí mo rí bí jókòó wájú rí. Wá sí tí wàá wá ńlọrin. Wá sí gbogbo aláwo. Gbogbo àwọn wá sí wọn ìtì ńlọbẹ kiri. Àbí tí àwọn bàbá ní pé àwọn alágbájá wọn ò tí kéwú látàárọ̀ kéwú fún wọn. Ní màá lọ síbi ojú ń lórí kí wọ́n á àbájọ ti ga ẹ bọ́ tó lọ. Lọ́dún náà kò sẹ́ni táǹtẹ̀ ti gbọ́. Kò sẹ́ni méjì Faridu Asiri. Nígbà tán lọ tán ní ká bẹ́ẹ̀ tán àwọn náà dé níbo ìjọ tí kìnìún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí dà. Tọ́ba ní òde kan bẹ́ẹ̀ ńlọrin. Àfa ńlá ní mọ̀ wá sí yóò sá sí.
Radiyallahu ta'ala anhu.
Ìjọba tí wọ́n kó sẹ́ńtì ìdè bá fi dára mú lọ́wọ́. Ọdún dára mú nù. Ó jù wọn lọ́jọ́ rí o. Israel.
Radiyallahu ta'ala anhu.
Kìnìún. Ẹnì kẹ́tí máa rí wọn mú. Aláwọ̀ láti mú. Ẹnì kan tábà túlẹ̀ tó yẹn. Ẹ̀kí bàtà mi. Bàbá àti àti ẹ̀gbọ́n lọ. Tó tó. Lọ. Wọ́n lè máa wọ́. Mike bye. Ta ló ń tọ̀ ń bó? Ta ni ń jẹ́ akú apáwájú ọmọ akú yányán?
Radiyallahu ta'ala.
Kí máa ń ṣẹjọ́ ọba lù? Kí máa ṣe àfáà tí ọba kan sọ pé ẹ lọ pè wá?
Radiyallahu ta'ala anhu.
Jọ́ tí wọ́n fi tara wọn lọ́dọ̀ bàbá sọ yẹn, yóò ní kọ́kọ́ gbọ́ láyé. Bàbá yà bí wọ́n kẹ́ mùsùlùmí àdírí. Wọ́n gbé bá ń kí ṣèwù sáásàlẹ̀ o, ẹ bá ń kálọ́fà sáásàlẹ̀.
Bàbá ń kí ṣe ò sáásẹ̀lẹ̀,
Wà sẹ́ẹ̀tì ẹ̀rọ bá nírì ẹ máa rántí o, wọ́n wà tó báyìí. Wọ́n mọ sẹlẹ̀rẹ́tọ̀ sí sáàsì ní mọ́bólúwàsọ onígun kékeré. Sáàsì ní mọ́bólúwàsọ òní sàmú. Ẹ bá ń kí sẹ́wọ̀ sáàsì ní o. Ẹ bá ń kálọ́bà sáàsì ní o. Wọ́n ní ṣé o sáàsì yóò alálùbárí. Àsòrìrì ṣé o sáàsì ní alálùbáríkà àlùbáríkà ní. Ọlọ́run ó tó bàbá ọ̀ẹ́kùn fẹ́ máa gbé mi. Ó yẹ kọ́lọ́ ní ká pa àwọn sáyé. Musa sì ní sẹ́lọ̀ kójọ yẹn gan. Ó yẹ kọ́ wọn Amẹ́ríkà sí. Àfa àlọ́ yẹ kọ́ lọ jẹ. Ó yẹ kó ṣiṣẹ́ báńkì. Wàláì tàláì Ọlọ́run. Torí ààrẹ ni wọ́n parí sẹ́yìn síbi lọ. Àwọn àfa tí wọ́n ń ṣe bí tí wọ́n sá sí ni wọ́n jẹ lọ. Wọ́n ṣe bí wọ́n ní sìn wọ́n jẹ lọ. Kìí ṣe ìgbà tó kù lẹ̀. Àfa wa gbà ní Ìlọrin alùpàtà.
دام الله حياته.
أدام الله حياته.
Àwọn ní gbọ́sẹ̀. Àwọn ní gbọ́sẹ̀. Èmi máa fẹ́ gbọ́ wá sí alùpàtà torí gbogbo ẹjọ́ra wọn. Lẹ́yìn pé sásì ló tún dé ìpadà yìí. Tí wọ́n bá gbé ọ̀rọ̀ wọn ni yé yóò lè. Ẹni tó lè lo sísítẹ́ẹ̀mù ẹ̀ tó fi jẹ lọ, àlùbáríkà ló tán ni o. Ọlọ́run fún àlùbáríkà o.
آمين.
Ẹnìkan kọrin kan lónìí ó wà lórí TikTok. Àbúgbàdo orin ó dàgbọ́n ọkùnrin yẹn fún wa ni. Wọ́n gbé ọ́díò orin yẹn ní fọ́tò wọn báyìí. Gbà tí ń kó lẹ́ẹ̀kan láti lọrin mo rí orin yẹn. Wọ́n á lọ pé tó bá mọ̀ wá mi o, mo dọ́gba kọ́ sínú pépà yìí. Mo gbádùn orin yẹn gan. Ẹ tó kọ́ àròdíjù ó máa kéwù. Ní ìmọ̀ tó kọ́ o, àti máa tó kọ́ fún yín tán ẹ mà. Ẹ bá orin yẹn o. Èmi kọ́ mo kọ́ o. Àwọn ará yín náà ni. Wọ́n ní aláàlá ọ̀bọ̀nà ege fèrè lè ṣe ege sáásá yìí. Ẹ ma ń dà lákùn máa bọ̀. Wọ́n lákùn bá gbé fún lákùn yẹn gbọ́ orin yẹn. Ọmọ
الله الله ربنا اغفر لشيخ الشاذلي. الله الله ربنا اغفر لشيخ الشاذلي.
Allahu Allah ege fèrè lè ṣe ege sáásá.
شيخ الشاذلي. الله الله ربنا اغفر لشيخ
Ege fèrè sáásá.
شيري يغير دورنا فهو الإمام الشاذلي. قولوا معي يا قومنا نعم العلي الشاذلي. الله الله ربنا اغفر لشيخ
Agbájí ni àwọn ará ní nǹkan wa. Ọmọ agbájí ni. Ọmọ agbájí ni. Táàmù yìí táàmù agbájí ni. Ń fún ọ ní owó 20,000. Orin yẹn ni mo gbọ́ lẹ́kọ̀ọ́. Ó wá tó bí fídíò mẹ́ta pẹ̀lú sùwárò ọ̀tọ̀. Orin yẹn àwọn kan pé díẹ̀ sára kan. Èmi ò pé wọ́n á sọ̀rọ̀ tán. Wọ́n á dákẹ́ wọn silent. Wọ́n á fi sí etí òun ni mò ń gbọ́. Wọ́n á ní màá ní kẹ́niyẹn kọ́ káwa náà gé sórí kíni wa. Ó lu ayé dáadáa.
Àmín. Àmín.
Mi ò ṣeré o. Tí mo bá ṣàdúrà fún yàn níbí lónìí, yóò gbà o. Wàláì. Mi gbé àṣẹ olúgbòhùn wa o. Bọ̀n tó tó olúgbòhùn lọ. Wàláì láì gbé lọ. Ọlọ. Wàláì. Mi ò sínú àsìkò eré. Mo ti ń sọ fún ọ yìí. Gbogbo tí mo dà láyé. Ájú bẹ́ẹ̀ lọ.
Àmín. Àmín.
Bàbá rẹ bí ọ sínú ìfẹ́ ṣe ṣáṣì. Ó ti dàgbà tó kọ́ máa lẹ̀kùn má bí. Gbogbo ẹni tó bímọ lẹ́yìn tí ó ṣáṣì tí wọ́n jẹ́ ọmọ kí ó ṣáṣì. Tẹ́jẹ́ mọ̀ yìí di wọn. Àbíkan tó gbà wíwọ́n lọ́tọ̀. Ìyẹn lè fẹ́ràn mi kan. Ọmọ rẹ̀ mọ́ fẹ́ràn mi o. Orí ńlá lélẹ́yìí o. Ta ló mọ̀ bàbá yìí pọ̀ lọ́nà tí ó pọ̀ lórí? Nítorí bí a bá rí àwọn kan tó jẹ́ Lárúbáwá àbí ní Kánò, àmọ́ àgbẹ̀ wọn tóbi. Ẹ̀sán ń bẹ láàárín tiwa náà. Wa man yu'azzim sha'a'ira Allah fa innaha min taqwal qulub.
Qulub.
Kò dábírú jẹ́wọ́rò yìí ó fi òṣì lọ ayé.
Àmín.
Bàbá bàbá Ọlọ́run ṣàánú mi. Wàláhì. Mo ní àwọn ọlọ́rọ̀ ní ọwọ́ tá a máa ń bẹ̀ mí sórí fún yóò bá mi ṣe bẹ́ẹ̀ fún mi.
Àmín.
Ṣé o wàláhì Ọlọ́run ṣàánú mi ní pákéjì dọ́kítọ̀ ẹ̀sìn ìkan lára àwọn ọ̀rẹ́ mi ló wà ní àwọn náà àwọn tí ń wí náà Ọlọ́run bọ́ mi láwọn èèyàn. Bàbá ó ti rí bẹ́ẹ̀, ẹ ti bí wòlíì Ọlọ́run sílẹ̀, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ fún yín, ẹ tán sábà yín láì.
Àmín.
Àbá kí ló wọlé náà? Wọn náà ló ń kíra rẹ. Mo wá fún ọ ní ẹnì kí mo fi sí ìdí ẹ̀ nìyẹn. Mo fẹ́ gbé iyì rẹ̀ jáde. Ìgbà tó bá ní nǹkan tó dá ní ìmọ̀kẹ́ lọ bí kò lókè nìkan nìkan ni ní ìdàpọ̀ ìsáyé pé ẹni yẹ lọ wá káàkiri o, olólùfẹ́ wa ni o. Ha ní pọ̀ láwà nìkan wàá láìpẹ́ ọlọ máa wé lẹ́kọ̀ọ́. Mo fi serious sínú ayé rẹ pé gbogbo ibi tí mo tẹ̀lé ayé ìtàwá tẹ̀lé tẹ̀lé.
Àmín. Àmín.
Mi láìkì ìkó nìkan o, ìkó nìkan o, bí ìmọ̀ bá Ọlọ́run tàbí òfin mi ni ìkó nìkan ni wọ́n gbé mi. Ìmọ̀ nǹkan ní kàkàkì inú mọ́tò ni mo ti rí orin yẹn o, mo sèbẹ̀ tó méjì sínú orí TikTok ni mo ti rí. Kánú kọrin yìí, orin yìí sì wá dá báyìí. Peter ń lọ yìí, má sì rẹ́ni yìí ni má sì máa gbọ́. Bàbá ọ̀sán, mo fẹ́ lo ẹ fún yín kó o lè máa lápọ̀lẹ́ gbogbo àti dé. Marhaba, marhaba, marhaba.
Àmín.
Ẹni tó bá pípí àbùkù dì ọ́, ó máa tẹ́.
Àmín.
Ibi tó o ti máa tó sọ wàá níyì bẹ́ẹ̀.
Àmín.
Ibi tó bá ti sọ̀rọ̀ kóra kọ́rọ̀ rẹ máa dùn, á dùn.
Àmín.
Àwọn èèyàn máa fẹ́ gbọ́ ẹ. Kóra kó máa wí kankan tí wọ́n kàn fi mọ̀ kan sítà ọ̀dà ni. Wọ́n á torí ẹ̀ kùn ọ́ lẹ́kùn mọ́tò.
Àmín.
Mọ́tò yóò kan ní mo rà yí láyé. Èyí tó kọ́ mọ́tò láìpẹ́ títí dúdú oṣù mélòó báyìí lọ. Ẹnìkan yẹn fún mi lọ́kọ̀ kan. Wọ́n tóbi jù kí wọ́n yí fún mi. Ẹ́ Mo ní eléyìí ti pọ̀ jù.
Aló ti pọ̀ jù.
Wọ́n rò pé mo ṣe yahoo. Àti pé mo ṣẹ̀ ní méjì lẹ́ẹ̀kan náà nínú ọdún tó lọ yìí. Ẹgbẹ́ ká bá ń kówó olóhùn fún mi lówó lọ́pọ̀ ẹlòmíràn ní ọ̀rẹ́ tí ó ti tóbi ní ilé ìdúró ní ilé ìdúró ẹ̀mí sáfà bẹ́ẹ̀ ó lè lóore kí àṣẹlẹ̀. Kó bá yẹ kí náà ní wàá fọ́ tóbi ní oko ẹgẹ́ tí èmi ẹ ṣe àbá àti olè jà lóde o. Ẹ máa gbọ́ ọtọ́ bá láìkì mi láìkì mi torí Ọlọ́run má ń torí pé máa ń dà no ó lè gba ìṣẹ́ná lọ́wọ́ náà. Láwa nìkan náà.
Onílàwà ní kì í sọ̀dẹ̀ tó bá níjà kábọ̀ láwa ní kálọ́ra wa.
Tó bá níyà
Kábọ̀ láwa ní kálọ́ra wa. Onílàwà ní kì í sọ̀dẹ̀ tó bá níjà kábọ̀ láwa ní kálọ́ra wa.
ó ní tẹ́ǹtì kankan láyé.
Àmín.
Eléyìí mo ti wí o, ó dàṣẹ nu o. Ó gba ẹ̀yà fa ńláńláńlá yìí.
Àmín.
Ọlọ́run jẹ́ kí ṣe orí bẹ́ẹ̀.
Àmín.
Kò palẹ̀ máa yìí. Kò palẹ̀ mọ́ ilé ìtànsì. Ọlọ́run gbé fún mi. Mi tí wọ́n mọ̀ pé ara mi gan ẹni tó ti rùn. Ọmọ àgbàjì ni. Wàláì àgbàjì ni. Àwa sì lágbàjì tá a bá ń kéwú lọ́wọ́. Àwa ìpàtì
Àìbá ti ràdé, àtàkàrà máa tà ṣe.
àtàkàrà mọ́. Àgbàjì tá a bá ń kéwú lọ́wọ́.
Tí a bá ń ké lọ́wọ́,
Àwa ìpàtì
àwa ìbá ti ràdé.
ọmọ ara àgbàjì rè àgbà ọmọ ara àgbàjì.
Ọmọ alágbàjìrè, ọmọ alágbàjìrè,
Ìlà ti bá àgbàjì kéwú lẹ́bàá mẹ́. Ọmọ akéwú bẹ̀rù
ọmọ akéwù pẹ̀lú
àtàkàrà mọ́.
àtàkàrà máa ṣe.
Sẹ́wọ̀n sáà sì ní Ọlọ́run jẹ́ kẹ́ tóbi.
Àmín.
Ọlọ́run jẹ́ kẹ́ tóbi.
Àmín.
Ọlọ́run jẹ́ kẹ́ tóbi. Lókè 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 lókè.
Àmín.
Ẹ wá nílò ọgbọ́kè láti jábọ̀.
Àmín.
Sùúrù méjì ló wà. Sùúrù lè kàràmà. Wọ́n sùúrù lè ìyáàna. Wọ́n lè torí àti kàbùkù tó yẹn ga. Wọ́n lè torí àti.